Ẹ̀yin ti Alájìkẹ́, ǹjẹ́ ó yẹ kí a máa tijú iṣẹ́ wa? Iṣẹ́ tó ń fún wa ní jíjẹ, iṣẹ́ tó ń pèsè mímu fún wa, iṣẹ́ tá a fi ń rán ọmọ lọ ilé-ìwé, iṣẹ́ tá a fi ń fi ọmọ sí ẹnu ìkọ́ṣẹ́, tàbí iṣẹ́ táwọn òbí wa ń ṣe tán fi ń rán wa lọ sílé ìwé, iṣẹ́ tán ń ṣe tán fi fi wá sẹ́nu ìkọ́ṣẹ́, iṣẹ́ tán fi ń pèsè jíjẹ mímu fún wa. Ǹjẹ́ ó yẹ ká máa tijú irú iṣẹ́ bẹ́ẹ̀ ṣá? Níwọ̀n ìgbà tí iṣẹ́ tá à ń ṣe tí ò bá ti dójú tì wá, tó ń pèsè gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa, tí ò jẹ́ kí ojú tì wá ní àwùjọ, tí ò jẹ́ kí ojú tì wá níbi tó yẹ ká ti rí owó lò, tí ò jẹ́ kí ojú ó tì wá níbi tó yẹ ká ti sanwó iléèwé ọmọ wa, tí ò jẹ́ kí ojú ó tì wá níbi tí ó yẹ ká ti ná owó, níbi tó yẹ ká ti pe owó ránṣẹ́, kò yẹ kí àwa náà gẹ́gẹ́ bí ènìyàn ká máa tijú irú iṣẹ́ bẹ́ẹ̀. Torí bó ti wù kó kéré tó, ó ń gbọ́ jíjẹ, ó ń gbọ́ mímu. Àwọn tá a dẹ̀ ń tijú rèé pé mi ò fẹ́ sọ fún lágbájá irú iṣẹ́ tí mò ń ṣe, mi ò fẹ́ sọ fún tàmẹ̀dò irú iṣẹ́ tí ìyá mi ń ṣe. Wọn ò mà lè fún wa lówó, wọn ò mà lè bá wa gbọ́ bùkátà tí àwọn iṣẹ́ wọ̀nwọ̀nyí tí wọ́n ń gbọ́ nínú ayé wa. Tó bá ti wá rí bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn wọ̀nyí ò lè bá wa gbọ́, ẹ jẹ́ ká sọ fún wọn, irú iṣẹ́ báyìí ni mò ń ṣe. Ẹni tó bá máa mú yín lọ́rẹ̀ẹ́ á kúkú mú yín lọ́rẹ̀ẹ́. Tó bá tiẹ̀ jẹ́ ẹni tó fẹ́ fẹ́ yín ni, á wá wò ó pé à, irú iṣẹ́ tí ìyá ẹ̀ ń ṣe leléyìí, àbí irú iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe leléyìí. Ẹni tó bá máa nífẹ̀ẹ́ yín á nífẹ̀ẹ́ yín. Èyí tó bá máa mú yín lọ́rẹ̀ẹ́ á bá yín dọ̀rẹ̀ẹ́ nínú àwọn ọ̀rẹ́ yín, bóyá nílé ìwé ni, bóyá lẹ́nu iṣẹ́ ni, bóyá nílé ìjọsìn ni, níbikíbi tẹ́ bá ti bára yín, ẹ máa wà proud of irú iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe. Ẹ máa wà proud of irú iṣẹ́ táwọn òbí yín bá ń ṣe. Ẹ má jẹ́ á máa fi ojú tẹ́ńbẹ́lú iṣẹ́ tí ẹnìkọ̀ọ̀kan wa ń ṣe. Ẹ má jẹ́ kí a máa fi ojú tẹ́ńbẹ́lú nǹkan tó ń mú oúnjẹ òòjọ́ fún wa, nǹkan tó ń jẹ́ ká níyì, nǹkan tí ò jẹ́ ká tẹ́. Ẹ má jẹ́ ká máa fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Ẹ jẹ́ ká gbé iṣẹ́ wa lárugẹ. Bá a bá ṣe gbé iṣẹ́ tá à ń wò ní kékeré yẹn, òun làwọn èèyàn á fi bá wa gbé. Tá a bá ní àwọn Yorùbá máa ń sọ wípé bónígbá bá ṣe pegbá ẹ̀ ná ṣe bá ń pè é. Táwa bá sọ wípé iṣẹ́ rádaràda ni, àwọn èèyàn náà á bá wa fojú wò ó pé iṣẹ́ rádaràda ló ń ṣe. Ṣùgbọ́n táwa bá ti gbé nǹkan wa pé à, iṣẹ́ tí mò ń ṣe nìí o, iṣẹ́ gidi ni, òun ló ń fún mi ní jíjẹ, òun ló ń fún mi ní mímu, òun ni mo fi ń gbọ́ bùkátà ẹbí, òun ni mo fi ń gbọ́ bùkátà ara mi. Àwọn èèyàn náà, bó ti wù kí iṣẹ́ náà kó jẹ́ iṣẹ́ ẹ̀gbin tó, àwọn èèyàn á bá wa wò wípé iṣẹ́ gidi ló ń ṣe. Alájìkẹ́ rí yín ná.